والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون.
Àwọn tí wọ́n ṣe ṣìnà.
Àwọn tí wọ́n ṣe ṣìnà.
Illa man taba. Ó ṣe ṣìnà yẹn, ó ti ṣe, ó wá túbà.
Ó ṣe ṣìnà yẹn, ó ti ṣe, ó tún wá túbá.
Bàbá ní eléyìí, ẹnìkan tí mi ò mọ̀ tó ṣe ṣìnà ní Haji Kamal.
Bàbá wa sọ nínú wáàsí wọn pé ẹnìkan tí mo mọ̀ tí ò ṣe ṣìnà, ó ní Alhaji Kamal.
Tí ó ṣe.
Tí ò ṣe ṣìnà, tí ò ṣe rí.
Rahimahullah.
Rahimahullah.
Rahimahullah. Allahu Akbar.
Òun ni.